Hallelujah. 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 Ọlọ́run ó mà ṣeun o. Bàbá mi ó mà ṣeun, alágbára gíga ó mà ṣeun. Ẹlẹ́rù ni ó mà ṣeun. Ọlọ́gbọgbọrọ ó mà ṣeun. Ọba tó ń bá mi ṣe ó mà ṣeun o. Àṣeyọrí. Ọba tó ń bá wa ṣe, ọba tó ń bá wa gbẹ́rù wa. Jésù ó mà ṣeun o. A dúpẹ́ fún ohun tó ti ṣe. A dúpẹ́ tó ti ṣe nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun o. Ọlọ́run ó mà ṣeun lórí ilé wọn ó mà ṣe. Ó ṣe Ọlọ́run ìgbàlà. Ọba tí ò dójú ti àwọn tirẹ̀ ó mà ṣeun. Ọba tí kì í parọ́, tí kì í ṣèké. Gẹ́gẹ́ bó ti sọ pé òun ṣe ni ó ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Olóore mi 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 ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ̀. Ọlọ́run ìyanu ó mà ṣeun. Bàbá ó ṣe. Bàbá ó ṣe o. Bàbá ó ṣe o. Alágbára ó mà ṣe o. Alágbára ó mà ṣe o. Alágbára gíga ó mà ṣe. Alágbára gíga ó mà ṣe. Dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu. Dúpẹ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún àdúrà mi tó ti gbọ́. Olúwa ṣeun pé o ti gbọ́ àdúrà mi, àdúrà mi ti gbà. Dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé lórí ayé mi, dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀. Ó ṣe láṣetán torí pé Ọlọ́run ni ọ́. Ó ṣe láṣe parí torí pé ògo rẹ̀ yóò bú jáde, ẹwà yóò sì farahàn. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe, ó ṣe Ọlọ́run ìgbàlà. Ó ṣe, ó ṣe Ọlọ́run ìwòsàn. Ó ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó ṣe bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, Ọlọ́run ó ṣé o, ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí. Ó ṣé bàbá, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o, ó ṣé ẹni tó tóbi jù bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ kábíyèsí. Ó ṣé o, ó ṣé o bàbá, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó ṣé o. Ìbánilẹ́rẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ìbánigàrè bàbá mi. Lọ́lọ́. Ìbánigàrè Olúwa. Ìbánigàrè Olúwa o. Bàbá mi àgbà ó mà ṣe wọ́n ṣe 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 ṣe. Alágbára gíga bàbá. Àgbàlagbà má pàròyè sá. Olúwa o. Ìbánigàrè Olúwa.
Lọ́wọ́ Ọlọ́run pọ̀, Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ onílé ayọ̀, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ pé o ti gbọ́ àdúrà rẹ o. Kí ló bè lónìí inú àdúrà? Kí ló bè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà yìí tọ́lọ́run ò ṣe? Ó ti ṣe, ó lóun ti ṣe. Ẹ o sì ní ìgbà pé ó ti ṣe, kì í ṣe èèyàn tí ń parọ́ pé ẹ lọ yẹ ọ̀rọ̀ rẹ wò, kí ló tún sọ? Ọ̀rọ̀ tó sọ, ó ní kò ní padà láì mú wá sí. Ó lóun ti ṣe. Ọ̀rọ̀ yẹn ò gbúdọ̀ pa bá Ọlọ́run pé òun ò lè ṣe. Ọ̀tá rẹ̀ ràn, ọ̀tá rẹ̀ gbé. Ọlọ́run sọ pé òun ti dá ẹ lóhùn. Ó wá kọ ẹni tá a sọ pé ó ti o. Ẹni tó ní kọ́kọ́ Dáfídì lọ pé òun ti ṣílẹ̀kùn fún ayé rẹ̀. Ó wá kọ ẹni tí ó tì í làgàdálì pròtòtèdèdèdè. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó lọ́ọ́ ṣeun. Ó rántí mi sí rere. Olúwa ṣeun, ó rántí àwọn ọmọ mi. Ó rántí ayé mi, ó rántí ayé mi sí rere. Ó gbọ́ aṣọ ìyà dànù. Ó gbọ́ aṣọ òṣì dànù. Ó gbọ́ aṣọ ẹ̀gàn dànù. Ó jẹ́ Ọlọ́run fún mi. Ọlọ́run ó mọ̀ ṣeun o. Bàbá mi ó ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe o. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe o. Alágbára gíga ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ó yá, ó yá, yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ dúró. Bàbá, àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ dúró. Àánú rẹ dúró lórí mi. Àánú rẹ dúró láéláé. Lórí ọmọ, àánú rẹ dúró. Lórí àyàṣẹ́, àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni. Ai màsátà yàdá. Ó yá, ògbé ìfẹ́ yẹ̀dá ní àánú rẹ dúró. Ó yá. Rádádádádádádádádá. Ó ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ dúró. Àánú rẹ dúró lórí ayé wa. Àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró. Àánú rẹ dúró láéláé. Ayérayé ẹlẹ́rù ni, àánú rẹ dúró. Bàbá mi Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó bọ́ ọ ṣe. Ẹ o, ta ni àbá fi ọpẹ́ fún? Jésù ló ní gbogbo ọpẹ́, Jésù ló ní gbogbo ìyìn, Jésù ló ní gbogbo ògo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa máa ṣeun, Olúwa máa ṣàánú rẹ̀ dúró ayé, ó ṣàánú fún mi. Èmi tó wá pé mi lè bímọ láyé, ẹ o wá sọ mí dọlọ́mọ. Àǹdàlàbò ṣàkàtà. Ẹni tó sọ pé ó rìnrìn àjò lásán, ẹ ó wá jẹ́ kí ìrìn àjò rẹ kó já sí rere. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìyanu ti bẹ̀rẹ̀, ìyanu Ọlọ́run ti bẹ̀ lórí ayé rẹ̀. Ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ọlọ́run ó máa ṣeun wò, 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 Ọlọ́run ó máa ṣeun wò. Màzí tètè lé brada màtó tòtò lé pàtà. Ó yẹ, ó ṣe, ó ṣe bàbá, ó ṣe bàbá, ó ṣe bàbá, ó ṣe bàbá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ṣé o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, yóò ṣé o, mo ṣé ẹni tó tóbi jù sá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí, ó ṣé, ó ṣé o, ó ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run, ó ṣé. Óyá, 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 ó ṣé bàbá mi o. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ, óyá nànà màyà. Ó ṣé o, ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, olórí ogun, ó ṣé o. Arábìnrin, oṣù 2 nísìnyí, ó bẹ gbé ìgbéyàwó, ó gbé ọ níyàwó. Oṣù 2 nísìnyí, ó gbé ọ, kó o tiẹ̀ mọ bó ṣe rí báyìí o. Ṣùgbọ́n ìyanu yẹn ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó sì mọ̀ pé ó ní Ọlọ́run o. Màyáde àkúta kàtàlì dèrè dèrè àdáyà làlàtàtàtàlì prototoliada. Ọlọ́run ó mọ̀ ṣeun o fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀, fún ohun tó ti ṣe yìí o. O ṣé, o ṣé, o ṣé o. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàwà. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé mi o bàbá. Òun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o jà. Óyá, o ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o. O ṣe o, o ṣeun láyé mi o bàbá. Kábíyèsí òun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o bàbá o. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Ìwòsàn rẹ dé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé èmi o bàbá o. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o bàbá o. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun láyé mi o bàbá. O ṣeun ní ẹbí mi o bàbá. O ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre.
Ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá o, Olúwa ṣeun láyé mi o jàre. Wá dúpẹ́ fún ìyanu tó béèrè lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ fún pé àmọ́ tó béèrè yẹn, mi fẹ́ kó béèrè nǹkan oṣù, mo fẹ́ kó dúpẹ́ ni o. Ọlọ́run, mo dúpẹ́ fún ilé tó fún mi, mo dúpẹ́ fún ọkọ̀ tó fún mi, mo dúpẹ́ fún ọkọ tó fún mi, ọmọ tó gbélé mi lọ́wọ́. Mo fẹ́ kó dúpẹ́ fún iṣẹ́ rere tó gbélé ẹ lọ́wọ́, iṣẹ́ ayọ̀. Mo dúpẹ́ fún ìwé ìgbélú rẹ tó fún ọ, ọba tó ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀ lọ́wọ́, tó ṣàánú fún ọ, tó gbé ìwé yẹn lé ẹ lọ́wọ́. Làkàtà kó ta kàtẹ́kẹ̀tẹ̀kẹ̀rẹ̀gẹ̀dẹ̀ mazuto kòtòlíà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe. Dúpẹ́ fún ìwòsàn rẹ, dúpẹ́ fún ìwòsàn, dúpẹ́ fún àlàáfíà tó san gbèsè tó múlẹ̀ ọ lọ́wọ́, tó yọ̀ǹda rẹ̀. Ọlọ́run ó mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn yìí, ohun tẹ́ ẹ béèrè nú àdúrà yìí, gẹ́gẹ́ bí ẹ ti béèrè, mo ní kó rí bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ sì wà, ohun tẹ́ ẹ képè tẹ́ ẹ wojú rẹ̀ fún rere, bí ẹ ṣe béèrè, kó rí bẹ́ẹ̀. Kó rí bẹ́ẹ̀. Kẹ́ bó ti sọ pé òun ó ṣe é, kó òun ti parí rẹ̀, kó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn, àkókò ayọ̀ mi wà lọ́la. Àkókò ayọ̀ mi ó wà ní ọ̀la láago 9. Ẹ wo agbára Jésù Kristi, a máa fi sórí Facebook, a sì máa fi sórí YouTube. Ẹ wo ẹ̀yin tẹ́ wà lórí YouTube yẹn, a máa láǹfààní láti fi síbẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ni o, ẹ wá lọ sọ fún gbogbo ènìyàn alápolongo rẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù yẹn, a máa tún fi sórí fóònù nọ́mbà yẹn. Ẹ ti mọ̀ pé ó láti wà lórí fóònù. Ẹ ìwọ tó wá wà lágbègbè, ẹ kò sí nǹkan tó ń di ọ lọ́wọ́. Ẹ wá sí 3450, 345 Laurel Fort Meade Road, Suite 200, 20724. Ká wá síbẹ̀, ká jọ képe Ọlọ́run yẹn, ká jọ yìn ín fún iṣẹ́ ìyanu. Mo sì mọ̀ pé Ọlọ́run ìyanu yóò ṣe ìyanu, àdúrà yóò ní ìtumọ̀ nínú ayé, ò ní gbà lásán. Gẹ́gẹ́ bó ṣe ohun tí ìyanu yẹn ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ, ayé rẹ ó sì rí. Ṣùgbọ́n kò bẹ̀ sí wú Ọlọ́run, bẹ̀ sí dúpẹ́, bẹ̀ sí dúpẹ́, má gbọ́ ohun tó ń sọ, bẹ̀ sí dúpẹ́. Ìyanu rẹ ti dé. Ẹni tá ti tú ìdí yẹn lọ́wọ́ ẹ, ìdí yẹn ti já lọ́wọ́ ẹ, ìdí yẹn ti já pátápátá, ọ̀tá rẹ ti mófo lórí ayé rẹ. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, kẹ́ lọ ní orí Ọlọ́run, ayọ̀ rẹ kó kún dalẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tó tọ́lọ́run ti ṣe kó di mímọ̀ fún ọ, kó farahàn fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo súre fún gbogbo ọmọ yín, ọwọ́ Ọlọ́run kó wà lára wọn o. Agbọ́ Ọlọ́run kó yí àwọn ọmọ yín ká. Ọlọ́run kó agbọ́ Ọlọ́run kó yí gbogbo ọmọ ọmọ yín tẹ́ bí kó yí ká. Ẹ o, ó láyọ̀ kalẹ̀ lórí ayé wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká súre ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tèmọ́ kó bá wa gbé ohun tó ti ṣe fún ọ, kó di mímọ̀ fún ọ, kó lẹ́nu ọpẹ́, kó rẹ́rìí jẹ́. Bẹ́ẹ̀ ni ohun tó bọ́ ọ pàdé kó sọ di mímọ̀ fáyé rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.